Tó mo mọ̀ kí yín o wípé ẹ káalẹ́, ẹ mà káàárọ̀ o, ọ̀dẹ̀ ò dùn bí àjíǹde ara yóò mọ̀ jẹ́ fún wa o. Àwa nírun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ó ṣojú mi, mo rí fídíò, mo rí fọ́nrán náà ní agbègbè Plateau níbi tí wọ́n ti sin èèyàn 50. Bẹ́ẹ̀ ni wọ́n bury wọn, wọ́n sin èèyàn 50. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu gbogbo àwọn èèyàn náà, Kìrìsìtẹ́nì ni wọ́n. Ta ló sọ èyí? Ṣéní ni o, Ṣéní ni ó sọ èyí. Tó ẹ̀yin ènìyàn wa, ṣé ẹ tún ti gbọ́? Láti fi lè jẹ́ kẹ́ ẹ mọ̀, torí pé à ń pariwo wípé wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì. Bàbá nírọ́ o, wọ́n ní misrepresentation ni, wọ́n tún ní misunderstanding ni, wọ́n tún ní kò sí èbó tó sọ tán. Wọ́n látàrí pé kí àjọ US kó má bàa tètè wá, ara ẹ̀ náà ní ṣe ní tún sọ yìí o. Ambassador Danjuma Nepon Sheni, a retired career diplomat and former permanent secretary in the Ministry of Foreign Affairs. Bẹ́ẹ̀ ni o, ó ti ṣàlàyé, ó ṣàlàyé ohun tójú ẹ̀ rí, pàápàá jùlọ ó tún sọ̀rọ̀ lórí ìhàlẹ̀ tí orílẹ̀-èdè US tó mú fún Nàìjíríà. Ó ní ṣe rí n tó ṣẹlẹ̀ yìí, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ mú ní òkókódùn, kó mú ní nǹkan gbòógì, nítorí bí bẹ́ẹ̀ kọ́, ojú lásán tẹ́ fi ń wo ọ̀rọ̀ yìí, ó ní ó kọjá bẹ́ẹ̀ o, ó kọjá bẹ́ẹ̀. Wọ́n wá pe bàbá pé, bàbá, ẹ fún ààrẹ ní àmọ̀ràn gẹ́gẹ́ bí diplomatic issue. Ó ní ẹ fẹ́ gbọ́, eléyìí sọ̀rọ̀ diplomacy, ẹ pa ìyẹn tì, torí diplomacy kò lè ṣiṣẹ́ ju pé ẹ wá ìrẹ́pọ̀ tàbí níbi tí erin méjì bá ti ń jà bẹ́yẹn. Ẹ nílò láti kọ́kọ́ wá kẹjọ ṣàṣàyépọ̀ ohun tó lè fà á tí ó fi jẹ́ pé ẹ fi ṣe bó ṣe wù yín lórílẹ̀‐èdè wa yìí. Bákan náà, bàbá yìí tún wá sọ̀rọ̀, ibẹ̀ ló ti wá tẹ̀síwájú. Ó ní ẹ wò ó, eléyìí ń sọ̀rọ̀ wọn ní ó ṣojú mi ni mo rí níbi tí wọ́n ti sin àwọn èèyàn 50, látàrí pé gbogbo wọn dẹ̀kẹ̀rẹ̀ Kìrìsìtẹ́nì ni wọ́n o. Àwọn 50 tó sìn, Kìrìsìtẹ́nì ni wọ́n. Ẹ wò ó, ẹ já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn jọ, ẹ já gbọ́n tí àwọn ènìyàn sọ, nítorí wípé à ń pariwo wípé àwọn èèyàn ń pa wá nípakúpa.
Wọ́n yé ṣáàjì.
Ẹ já ka àtẹ̀jíṣẹ́ látẹnu ológun kan tí orúkọ rẹ̀ á máa jẹ́ Okoroma. Òun ló sọ̀rọ̀, ó ní gẹ́gẹ́ bí ẹni tó ti ṣiṣẹ́ ológun rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ó lọ́rọ̀ tí arákùnrin sọ yé òun ní pàápàá jùlọ ṣé ìgbà tí ọwọ́ yín bá tẹ àwọn gbìrìgbọ̀nkú yìí, ìyẹn àwọn ọ̀daràn wèrè tí wọ́n ń pààyàn yìí, onígbà yẹn lẹ máa gbọ́ pé àṣẹ látòkè ni kó gbé yín kúrò, kó transfer yín láti Y 7th Division. Ó ní was created. Ó ní they even took him out of the fight and brought him back. Ó ní ìgbà míì gan tó bá rí i pé wàhálà ti fẹ́ pọ̀ jù, bóyá ìwọ ló fẹ́ kojú ogun jù, wọ́n á yà fi ẹ́ sọ̀kò síbòmíì. Bẹ́ẹ̀ ni bàbá yìí ní iṣẹ́ fẹ́ gbọ́. Ó ní advice tí bàbá fún ààrẹ Tinubu ni wípé ìbá dára kó yan àwọn aṣojú, àwọn ẹgbẹ́ aṣojú team tó jẹ́ wípé wọ́n lè lọ kojú àwọn agbésùmọ̀mí, kí wọ́n lè jọ sọ ní rọwọ́rọsẹ̀, wọ́n lè jọ sọ ní ìrọwọ́rọsẹ̀, tó túmọ̀ sí wípé bóyá ká sọ wípé kó jọ ṣe peaceful meeting, peaceful meeting tó ṣe tí ò là wọ́n. Bẹ́ẹ̀ jẹ́ ká tẹ̀lé àwọn èèyàn. Bẹ́ẹ̀ nìkan ni lobby fún kíni, kí ni ó fẹ́ ṣe team fún assessment fún kíni? Kí ló dé tí Nàìjíríà máa ń like kí wọ́n máa jó sí ijó agbésùmọ̀mí? Àwọn Kìrìsìtẹ́nì wọ́n ń kú ní ìpínlẹ̀ Plateau, Benue, Zamfara àti Borno. Kò sí kankan nínú yín tí ó sọ̀rọ̀ nípa bí ẹ ṣe máa lé àwọn agbésùmọ̀mí jáde. Bẹ́ẹ̀ ni o, ìyẹn wá ní Ṣé ẹ fẹ́ gbọ́? Àwọn mùsùlùmí ilẹ̀ Nàìjíríà, àwọn ni wọ́n gba ìgbàkúgbà, tó dẹ̀ jẹ́ wípé àwọn ni wọ́n gba àwọn wèrè wọn láàyè tí wọ́n wá padà wá di egungun ẹja mọ́ wọn lọ́wọ́ báyìí báyìí. Bẹ́ẹ̀ nìkan ni ṣẹ́rí, issue must be presented exactly as they are. Wọ́n ní bí ejò bá ṣe gùn la ṣe máa, bí ejò bá ṣe gùn la ṣe máa sọ̀kò ẹ̀. Ó ní kò nídìí kẹ́ ṣẹ̀ṣẹ̀ máa pẹ́ kọ́nà, kò sí lọ́bìn o, kò sí pé ẹ̀ ń dúnàádúrà, kò sí pé ẹ̀ ń bẹ̀bẹ̀, bí kò ṣe pé ẹ ṣe ìdájọ́ yín bó ṣe tọ́ àti bó ṣe yẹ ni. Ẹ já ka àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn. Bẹ́ẹ̀ ìmíì jẹ́ kó yé mi o. Ó ní ẹ má má dá wọn lóhùn nítorí pé wọn ò kì í ṣe Kìrìsìtẹ́nì. Ṣé ká sọ pé àbí torí pé wọn ò pa àwọn bóyá yẹn ló ń dùn mọ́ wọn? Tó bá yẹ pé Kìrìsìtẹ́nì ló pa mùsùlùmí sí, ẹ ò ní rí ọ̀rọ̀ sọ báyìí o. Ọ̀rọ̀ yìí ò ní dùn sọ báyìí, ẹ ti da gbogbo ẹ̀ rú. Ṣùgbọ́n sì, ìgbà wo lẹ wá fẹ́ stop àti máa pànìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà? Ìkànnì ìjọba yóò tiẹ̀ ṣe kankan rárá rárá. National security budget, wọ́n ti tamper ẹ̀. Bẹ́ẹ̀ ni o. Ó ní the only thing tí wọ́n ṣe sì ni pé wọ́n ti wá fún agbésùmọ̀mí láyè láti máa ṣe bó ṣe wù wọ́n. Ẹ jẹ́ á tún gbọ́ àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn. Ọ̀kan ló ní evidence wo lẹ tún retí, ẹ̀rí wo lẹ tún retí? Látòrí Nọ́sọ̀kè, ó ní ẹ má má dá wọn dájú ènìyàn lóhùn, àwọn tó jẹ́ pé wọn ò ní nǹkan tó fẹ́ pàdánù. Ọlọ́run wà lókè tó ń wò wọ̀nyí, kò dẹ̀ síbi tó pamọ́ lójú Ọlọ́run. Ìdájọ́ Ọlọ́run sì ń bẹ. Ibẹ̀ nìkan ní ṣèbó sọ pé oní fídíò ibi tó ti pa àwọn 50 tí wọ́n sì bury wọn, tí wọ́n bò wọ́n mọ́lẹ̀. Ó dáa, fi fídíò náà hàn wá ká lè mọ̀ bẹ́ẹ̀. Ibẹ̀ nìkan ni ó yẹ ẹ́ sí o. Tó bá jẹ́ pé lóòótọ́ ni ipò ni, then a jẹ́ pé àwọn mùsùlùmí a ní láti gbá wọn kúrò lórílẹ̀ Nàìjíríà. Ẹ wo, ó ti dogun o lọ́wọ́ yìí, ó ti di bó dogun kó dogun, bó bá lè dìjà kó dìjà. Iye ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ eléyìí ká tó máa lọ. Ìkànnì Nàìjíríà, orílẹ̀-èdè Amẹ́ríkà lẹ nílò lásìkò yìí láti dẹ́kun ìwà ìpànìyàn, ìwà ìtẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀ èyí tí ó ṣẹlẹ̀ látọwọ́ àwọn ìjọba. Pàápàá jùlọ, ìjọba lè má lágbára láti dá wọn dúró torí kìí ṣàná kìí ṣèní ló ti ń ṣẹlẹ̀. Tó a ò ní rí jù báyìí lọ nítorí wípé a ó máa bẹ ọ bí ẹni bẹ́ṣu ni o. Àtẹ́lẹsẹ̀ yìí ò máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó bá láòní dé ńkọ́, ó máa láòní dé bá la fi ń kí i wípé ó dàbọ̀.